Ìyìn rẹ̀ lẹ́nu mi, àtòbàjáyé, ó ṣeun àná o, ìyìn rẹ̀. Ìyìn rẹ̀ Olúwa lẹ́nu àwa. Ìyìn rẹ̀ Ọlọ́run ìyanu lẹ́nu àwa. Àtòbàjáyé, ó ṣeun àná o, ìyìn rẹ̀. Ìyìn rẹ̀ Ọlọ́run, ìyìn rẹ̀ lẹ́nu wa. Ìyìn rẹ̀ Ọlọ́run àgbáyé lẹ́nu àwa. Àtòbàjáyé, ó ṣeun àná o, ìyìn rẹ̀. Bàbá ayérayé, ìyìn rẹ̀ rèé, Ọlọ́run ìyanu, Ọlọ́run tó lọ kánrin kése, Ọlọ́run tí ò ní bẹ̀rẹ̀, Ọlọ́run tí ò lópin, gbanigbani níjọ́ ogúnlé, ìyìn rẹ̀ lẹ́nu mi. Ayérayé, ìyìn rẹ̀ lẹ́nu àwa. Àtòbàjáyé, ó ṣé àná o, ìyìn rẹ̀, ìyìn rẹ̀ Ọlọ́run, ìyìn rẹ̀ lẹ́nu àwa. Ẹ máa ju ọwọ́ ọpẹ́ yín sí ọba àwọn ọba, Ọlọ́run tí ó jẹ́ kí ìyìn rẹ̀ kí a máa fi fún adáhunṣe, Ọlọ́run tí ó jẹ́ kí ìyìn rẹ̀ kí èṣù kó gbà á lẹ́nu wa. Ìyìn rẹ̀ Ọlọ́run àgbáyé lẹ́nu àwa. Àtòbàjáyé, ẹ mà ṣe àná o, ìyìn rẹ̀. Ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, ọba tá a rí tó ń ṣiṣẹ́ rírí, ọba lánàá, ọba lónìí, ọba àwọn ọba, Ọlọ́run tó ń gbé tálákà lórí sókè, Ọlọ́run tó ń ṣohun téèyàn kankan ò lè ṣe. Ìyìn rẹ̀ ayérayé lẹ́nu àwa. Ìyìn rẹ̀ kábíyèsí lẹ́nu àwa. Àtòbàjáyé, ó ṣé àná o, ìyìn rẹ̀, ìyìn rẹ̀ bàbá, ìyìn rẹ̀ Ọlọ́run àgbáyé lẹ́nu àwa. Ìyìn rẹ̀ lẹ́nu àwa. Àtòbàjáyé, ó ṣé àná o, ìyìn rẹ̀. Ọba nírin kíyà ò tán, Ọlọ́run àwọn ọlọ́run, gbanigbani, yọniyọni, àtorí ẹni tí ó sunwọ̀n ṣe, akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, bàbá fún aláìní bàbá, ọkọ fún gbogbo kó ayé, ìyìn rẹ̀ lẹ́nu mi, ìyìn rẹ̀ rèé o lẹ́nu mi. Àtòbàjáyé, mo wá dúpẹ́ àná o, ìyìn rẹ̀, ìyìn rẹ̀ bàbá, ìyìn rẹ̀ Ọlọ́run àgbáyé lẹ́nu àwa. Àpáta ayérayé, Ọlọ́run ìyanu, àpáta ayérayé, ọba àwọn ọba, ìyìn rẹ̀ lẹ́nu wa, ìyìn rẹ̀ láàrin wa. Àtòbá ìyìn rẹ̀, ìyìn rẹ̀ bàbá, ìyìn rẹ̀ Ọlọ́run àgbáyé lẹ́nu àwa. Ọlọ́run tí ò jẹ́ kí a nípìn burúkú nínú ohun gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ẹ ju ọwọ́ ọpẹ́ yín sí, ẹ ju àǹkáṣífù ọpẹ́ yín sí ní àárọ̀ yìí. Ìyìn rẹ̀ o lẹ́nu àwa. Àtòbàjáyé, ẹ ṣé àná o, ìyìn rẹ̀. Ọlọ́run tó fi jọ̀rọ̀jàn gbogbo ogun èṣù mọ́lẹ̀, Ọlọ́run ńlá, Ọlọ́run olóore ọ̀fẹ́, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ọba àwọn ọba, ọba tó ju gbogbo ọba ayé lọ, Ọlọ́run àwọn ọlọ́run, òwí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jákọ́bù, Ọlọ́run àgbàlagbà, àjíǹde àti ìyè, yíyìn rẹ̀ lẹ́nu àwa, yíyìn rẹ̀ Olúwa lẹ́nu àwa. Àtòbàjáyé, ó ṣé àná o, yìnyín rẹ̀. Àtòbàjáyé, mo wá dúpẹ́ àná o, yìnyín rẹ̀. Olùbùkún ni Ọlọ́run wa, odi ni fún gbogbo àwọn ẹni tí à ń yọ lẹ́nu. Ọlọ́run ayérayé létí gbóǹgbàròyé, olójú ńlá, olójú ìyanu, Ọlọ́run àánú ṣé o, Fún gbogbo tó o ti ṣe nínú ayé wa, láàrin wa. Ọlọ́run àwọn ọlọ́run, kí ni mo lè fi fún ọ náà? Ìyìn rẹ lẹ́nu mi. Ọlọ́run ayérayé, Ọlọ́run tí ò jẹ́ àdòkú, Ọlọ́run tó ń pa wá mọ́, Ọlọ́run tí kìí sùn, Ọlọ́run tí kìí tó gbé, Ọlọ́run yọ́niyọ́ní, Ọlọ́run gbanigbani, Ọlọ́run túnitúni, aláàánú àti olóore ọ̀fẹ́, ọkọ fún gbogbo kú ayé, bàbá fún gbogbo aláìní bàbá, Ọlọ́run tó sọ̀rọ̀ torí bẹ́ẹ̀, Ọlọ́run tó pa àṣẹ tó fi ìdí múlẹ̀. Yìnyín rẹ̀ lẹ́nu àwa, yìnyín rẹ̀ lẹ́nu mi, àtòbàjáyé mo wá júbà rẹ o, yìnyín rẹ̀. Àtòbàjáyé mo wá sìn ọ́ o, yìnyín rẹ̀. Àtòbàjáyé mo wá dúpẹ́ àná o, ìyìn rẹ̀. Àmín lórúkọ Jésù. Psalm 148. Psalm 148. Jẹ́ ká wò láti ẹsẹ̀ kìíní. Ẹ fi ìyìn fún Olúwa. Ẹ fi ìyìn fún Olúwa láti ọ̀run wá. Ẹ fi ìyìn fún ní ibi gíga. Ẹ fi ìyìn fún gbogbo ẹ̀yin áńgẹ́lì rẹ̀. Ẹ fi ìyìn fún gbogbo ẹ̀yin ọmọ ogun rẹ̀. Ẹ fi ìyìn fún ọ̀run àti òṣùpá. Ẹ fi ìyìn fún gbogbo ẹ̀yin ìràwọ̀ ìmọ́lẹ̀. Ẹ fi ìyìn fún ẹ̀yin ọ̀run, àwọn ọ̀run àti ẹ̀yin omi tí ń bẹ lókè ọ̀run. Verse 5. Jẹ́ kí wọn kí ó máa yin orúkọ Olúwa, nítorí tí òun pa àṣẹ, a sì dá wọn. Ó sì fi ìdí wọn múlẹ̀ láé àti láéláé. Ó sì ti ṣe ìlànà kan tí kì yóò kọjá. Verse 7. Ẹ yin Olúwa láti ayé wá, ẹ̀yin erinmi àti gbogbo ibú omi, iná àti yìnyín, òjò dídí àti ìkùukù, ìjì mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Ẹ̀yin òkè ńlá àti gbogbo òkè kéékèèké, igi eléso àti gbogbo igi kédárì, ẹranko àti gbogbo ẹran ọ̀sìn, ohun tó ń rákò àti ẹyẹ tí ń fò, àwọn ọba ayé àti gbogbo ènìyàn, ọmọ aládé àti gbogbo onídàájọ́ ayé, àwọn ọ̀dọ́mọkùnrin àti àwọn wúńdíá, àwọn arúgbó ènìyàn àti àwọn ọmọdé, kí wọn kí ó máa yin orúkọ Olúwa, nítorí orúkọ rẹ̀ nìkan ni ó ní ọlá, ògo rẹ̀ borí ayé òun ọ̀run. Ó sì gbé ìwo kan sókè fún àwọn ènìyàn rẹ̀, ìyìn fún gbogbo ènìyàn mímọ́ rẹ̀, àní àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ènìyàn tí ó súnmọ́ ọ̀dọ̀ rẹ̀. Ẹ fi ìyìn fún Olúwa. Àmín lórúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ Ọlọ́run pé kí a máa fi ìyìn fún Olúwa, ká máa fi ìyìn fún, kì í ṣe àwa nìkan, àti ọmọ wa, àti arúgbó, àti omidan, àti ọba, àti ohun gbogbo tí Ọlọ́run dá ní ayé, ohun gbogbo tí Ọlọ́run dá ní ọ̀run. Nítorí pé òun ló dá. Ìyìn yẹ fún orúkọ rẹ̀ tó ló dá ayé wa, òun ló dá wa, ló dá ohun gbogbo. Gbogbo bí tí a wà ní àárọ̀ ẹ̀, gbogbo bí tí a wà, gbogbo bí tí a rúwédé tá a ta gbòǹgbò jẹ́ ká ní àròjinlẹ̀. Ọlọ́run, ìwọ ló dá ayé, ó dá ọ̀run, ìwọ ló dá mi ní àwòrán ara rẹ. Ọlọ́run, mo wá fi ìyìn fún ọ torí pé o dá mi lénìyàn, torí pé o dá mi ní àwòrán ara rẹ. Mo wá fi ìyìn fún ọ torí Ọlọ́run tó dáyàn ló lè ṣe àtúnṣe tó bá bàjẹ́ nínú ayé ènìyàn. Ẹ lọ dúpẹ́ ní ọwọ́ rẹ̀ ní àárọ̀ yìí. Ọlọ́run, ìwọ tó dá mi gẹ́gẹ́ bí àwòrán ara rẹ, o sì dá ẹ̀mí mi sí láti lè máa yin orúkọ rẹ. Ohun gbogbo tó ọ̀sẹ̀ yìí tá a ti là kọjá nínú oṣù karùn-ún, nínú ọ̀sẹ̀ yìí, Ọlọ́run tí ó jẹ́ kí àwọn ogun wọ̀nyí ó borí wa. Ẹ̀mí Ọlọ́run wí pé kí a fìyìn fún Olúwa gidigidi, ká fìyìn fún Ọlọ́run.
Lórí ayé gbogbo wa náà káṣí ẹ̀ tó máa yà sọ́tún sósì. Ẹ gbé oyin sókè, ẹ fi ìyìn fún Olúwa, Ọlọ́run tó dá mi ní àwòrán ara rẹ̀, Ọlọ́run tó dá ẹ̀mí mi sí, tí ò jẹ́ kí n nípìn burúkú. Ó ní ó mú àwa ènìyàn rẹ̀, ó ní ó sì gbé ìwo wa sókè, ó gbé ìwo kan sókè fún àwa ènìyàn rẹ̀, ó fi ìyìn rẹ̀ fún gbogbo àwa ènìyàn mímọ́ rẹ̀. Kò jẹ́ kí a ní ìpín nínú ẹkún, kò jẹ́ a ní ìpín nínú ikú òjijì. Ẹ lọ fi ọpẹ́ àti ìyìn fún ní àárọ̀ àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run tó yẹ láti gba ìyìn, láti gba ògo, láti gba ọpẹ́ lórí ayé wa. Olúwa, mo wá fi ìyìn fún ọ. Olúwa, mo fi ọlá fún ọ. Olúwa, mo sìn ọ. Olúwa, mo yìn ọ. Ìwọ ló tọ́ sí, torí pé o dá mi ní àwòrán ara rẹ. Olúwa, o dá ọmọ wa ní àwòrán ara rẹ, o dá ìdílé, ọkọ, aya ní àwòrán ara rẹ. Olúwa, o tún wá dá ẹ̀mí wa sí. O gbogbo tó ń ṣẹlẹ̀, Olúwa, tí ó jẹ́ nípìn burúkú, Olúwa, mo yìn ọ́. Ó jẹ́ kí ìyìn rẹ kó di ìbànújẹ́ lẹ́nu wa. Olúwa, mo yìn ọ́ lórí ayé wa, ẹ̀yin Ọlọ́run o. Lórí ọmọ wa, ẹ̀yin Ọlọ́run. Lórí aya, ẹ̀yin Ọlọ́run. Lórí ọkọ, ẹ̀yin Ọlọ́run. Lórí ẹ̀gbọ́n, àbúrò, ohun gbogbo tí Ọlọ́run dá. Ó nítorí pé ohun gbogbo tí Ọlọ́run dá dáradára ni. Ẹ̀yin Olúwa, ẹ̀yin, ẹ fi ọpẹ́ fún un ní ẹ̀yìn, ẹ̀yin fún gbogbo ohun tí Ọlọ́run dá. Ẹ fi ìyìn fún un. Ẹ̀yin ọ̀run, ẹ fi ìyìn fún un. Ẹ̀yin ayé, ẹ̀yin Olúwa láàárọ̀ yìí. Ẹ̀yin ènìyàn, ẹ̀yin Olúwa, ẹ̀yin lógo, yìn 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 Ọlọ́run o. Tó bá délé ìwòsàn, wàá mọ̀ pọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́. Yìn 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 Ọlọ́run o. Tó bá délé ìwòsàn, wàá mọ̀ pọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́. Yìn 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 Ọlọ́run o. Tó bá délé ìwòsàn, wàá mọ̀ pọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́. Yìn Olúwa lógo, fi ìyìn fún ní àárọ̀ yìí. Olúwa, mo fi ìyìn fún ọ torí ò jẹ́ kí n wà nílé ìwòsàn, ó jẹ́ kí n wà níbi tí wọ́n ti ń intubate mi, ó jẹ́ ká intubate ọmọ, intubate ọkọ. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo fìyìn fún ọ. Ó jẹ́ kí n rí ogun emergency, ó jẹ́ kí n rí ogun àìsàn. Ó bá gbogbo àìsàn wí lórí ayé wa. Ó bá gbogbo ọ̀nà tí Sátánì fẹ́ gbà láti jí ayọ̀ wa gbé, ó bá wí. Olúwa, mo fìyìn fún ọ. Olúwa, mo fi ọlá fún ọ. Olúwa, mo yìn ọ́ lógo torí pé ìwọ ni Ọlọ́run láàrin wa, ìwọ ni Ọlọ́run lórí ayé wa, ìwọ ni Ọlọ́run lórí àwọn ọmọ wa, ìwọ ni Ọlọ́run. Ẹ fi ìyìn fún Olúwa. Gbogbo tí Ọlọ́run ti ṣe ní Olúwa, torí ohun gbogbo tó ti ṣe, èyí tí mo rí, mo fi ìyìn fún ọ lórí ayé mi, ohun tó ti ṣe lórí ọmọ, ohun tó ti ṣe lórí iṣẹ́ mi, ohun tó ti ṣe lórí àlàáfíà mi, lórí ìdílé mi, lórí agbègbè mi, lórí àwọn ẹ̀bẹ̀ àdúrà tá a ti gbà ní ọ̀sẹ̀. O ẹ̀mí mímọ́ ní kí a yin Ọlọ́run o. Ẹ fi ọpẹ́ àti ìyìn fún Ọlọ́run ní àárọ̀. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ti ṣe, ohun tí ó ti ṣe, ohun tí ó máa ṣe. Ẹ fi ìyìn kí ọkùnrin yẹn kó yin Ọlọ́run, Ọlọ́run tí ò jẹ́ kó ti dòkú, kí obìnrin tó mórè kó yin Ọlọ́run ní àárọ̀ yìí, Ọlọ́run tó dá ẹ̀mí rẹ̀ sí, Ọlọ́run tó mú wa wà láyé láàyè. Ohun gbogbo tá a ti béèrè lọ́sẹ̀ yìí, gbogbo àwa tí a gbàgbọ́ pé Ọlọ́run ti ṣe é, ó máa ilikuba sinda. Ẹ fi ìyìn fún Olúwa. Gbogbo ohun tó dá kó fìyìn fún, ọkùnrin kó fìyìn fún, obìnrin kó fìyìn fún, ọmọdé kó fìyìn fún, arúgbó kó fìyìn fún, ohun gbogbo tó ní ẹ̀mí kó fìyìn fún Olúwa, torí pé ó ṣeun, torí pé àánú rẹ̀ dúró láéláé. Lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká wo àwọn nǹkan tí a rí pé Olúwa ò tí ì ṣe nínú ayé wa. Torí tí ò tí ì ṣe ní Olúwa, torí ohun tó ò tí ì ṣe tí mo gbàgbọ́ pé ìwọ náà ló bá mi ṣe, mo fi ìyìn fún ọ. Wo ayé ọmọ, wo ayé rẹ, wo ayé ọkọ, wo àwọn nǹkan tí Ọlọ́run kò tí ì ṣe, wò ó dáadáa ní àárọ̀ ẹ̀, wò ó kíákíá. Olúwa, torí àwọn nǹkan tí mi ò tí ì rí gbà lọ́dọ̀ rẹ, torí nǹkan tó ò tí ì ṣe, mo fi ìyìn fún ọ, torí mo gbàgbọ́ pé ìwọ náà ni màá yìn. Lórí ọ̀rọ̀ ọmọ yìí, ìwọ la ó fìyìn fún. Lórí ọ̀rọ̀ ọkọ, ìwọ la ó fìyìn fún. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmásùnàyà, ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ẹ̀mí mímọ́ alárinà láàrin àwa àti Ọlọ́run, nítorí agbára Ọlọ́run fóun tí àti ìrì kò ṣe, àfi ọpẹ́ àtìyìn fún un lórí àwọn ẹ̀bẹ̀ àdúrà tá àti rí ẹ̀rí, torí pé a gba Ọlọ́run gbọ́.
pé Ọlọ́run ti ṣe. A gba Ọlọ́run gbọ́ pàṣẹ rí àánú gbà. A gba Ọlọ́run gbọ́ pàṣẹ dá wa lóhùn ayọ̀. A gba Ọlọ́run gbọ́ pé ìyìn rẹ̀ yóò jẹ́ tiwa lórí ọ̀rọ̀ náà. Ayérayé, gba ọpẹ́ wa, torí tí Ọlọ́run ò tí ì ṣe nínú ayé wa, torí tí ò tí ì ṣe láàrin wa, torí tí ò tí ì ṣe lórí ọmọ wa, torí tá à tí ì rí. Olúwa, mú ọpẹ́ wa. A fi ọpẹ́ fún ọ torí a mọ̀ pé wọ́n ló ṣe é, a mọ̀ pé agbára rẹ̀ ká, a mọ̀ pé wọ́n ló ṣe ìyanu bó ti ń ṣe ní gbogbo ìgbà, bó ti ń ṣe ní gbogbo ọjọ́. Ọlọ́run, gba ọpẹ́ wa. Ọlọ́run, gba ìyìn wa lórúkọ Jésù Olúwa wa. Ẹ pé orúkọ Jésù Kristi tó. Olúwa, lẹ́yìn ìyìn yìí, jẹ́ kí n lè yìn ọ́. Olúwa, jẹ́ n lè yìn ọ́ jù bẹ́ẹ̀ lọ. Jẹ́ yìn ọ́, èmi ó yìn ọ́ jù bẹ́ẹ̀ lọ. Jẹ́ yìn ọ́, jẹ́ n lè yìn ọ́ jù bẹ́ẹ̀ lọ. Èmi ó yìn ọ́ jù bẹ́ẹ̀ lọ. Ẹ pé orúkọ Jésù Kristi nígbà mẹ́ta. Olúwa Ọlọ́run ìyìn mi, Olúwa, lẹ́yìn ìyìn àárọ̀ ètò oníkà yìn ọ́ lógo, oníká yìn ọ́ torí pé alágbára ni ọ́, oníká yìn ọ́ nítorí iṣẹ́ ọwọ́ rẹ, oní kí ohun gbogbo tí ó dá kó yìn ọ́. Olúwa, torí pé agbọ́ràn àti yìn ọ́ ní àárọ̀ ẹ̀ ní Olúwa, dìde, jẹ́ kí n lè yìn ọ́ jù bẹ́ẹ̀ lọ, jẹ́ n lè yìn ọ́ jù bẹ́ẹ̀ lọ. Ṣe ohun tí ó tún mú mi lè máa yìn ọ́ jù báyìí lọ́nà ayé mi. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi, àpáta ayérayé, Ọlọ́run ẹ̀mí mímọ́. Olúwa wípé jẹ́ kí ohun gbogbo tí mo dá kó yìn mí. Nínú ohun tí Ọlọ́run dá ní àwa wà. A yìn ọ́ fún irun orí wa, a yìn ọ́ fún ojú wa, a yìn ọ́ fún ọkàn wa, a yìn ọ́ fún ìgbàlá ọkàn wa, a yìn ọ́ fún wíwà láyé, wíwà láàyè wa. Ọlọ́run, ààyè tó kù síbẹ̀, ó máa yá lẹ́kùrí máa ṣe dà, ààyè kù látún ti lè yìn ọ́ jù báyìí lọ. Olúwa, jẹ́ àtún lè yìn ọ́ jù báyìí lọ. Lẹ́yìn yìí, mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù, nínú ayé rẹ ìyìn ló kàn, nínú ayé mi ìyìn ló kàn. Lẹ́yìn ìyìn àárọ̀ yìí, lẹ́yìn ìyìn tí à ń fi fún ọba àwọn ọba, ìyìn ló kàn. Lórí iṣẹ́ rẹ ìyìn ló kàn, lórí ọ̀rọ̀ ọmọ ìyìn ló kàn, lórí ọ̀rọ̀ òwe ìgbélú ìyìn ló kàn, lórí ayé àwọn tó ń wojú Olúwa àwọn níbìsí ìyìn ló kàn. Ó máa ilikuri máa ṣe ń dà lórí agbègbè àti orílẹ̀-èdè wa, a ó tún yin Ọlọ́run. Olúwa, jẹ́ á lè yìn ọ́ jù bẹ́ẹ̀ lọ. Olúwa, jẹ́ á lè yìn ọ́ jù bẹ́ẹ̀ lọ. Olúwa, jẹ́ á lè yìn ọ́ jù bẹ́ẹ̀ lọ. Olúwa, jẹ́ á lè yìn ọ́ jù bá a ṣe yìn ọ́ lónìí lọ. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká mú ìwé orin wa síta. Orin 432. Orin 432, page 388. Ẹfun pè náà kíkan, ìpè ìyìn rere kó dún jákèjádò létí gbogbo ẹ̀dá. Ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà. In 432, we shall be blessed in Jesus' name. La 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 la. La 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 la. La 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 la. La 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 la. Ẹfun pè náà kíkan. Ẹfun pè náà kíkan. Ìpè ìyìn rere kó dún jákèjádò létí gbogbo ẹ̀dá. Ọdún dé, ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà. Ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà. Fún pé sọ́dọ̀ àgùntàn àti pàṣẹ tútù, jẹ́ kí agbáyé mọ́ agbára ẹ̀jẹ̀ rẹ̀. Ọdún dé, ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà. Ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà. Ẹ̀yin ẹrú ẹ̀ṣẹ̀, ẹ ṣọ́ra yín dánmọ́ lọ́wọ́ Kristi Jésù.
Ẹ gbòmìnira yín. Ọdún dé, ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà. Ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà. Jésù aláfíà wá ti ṣe tútù la ṣe pé alárẹ̀ sinmi, aṣọ fọ́tújú ká. Ọdún dé, ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà. Ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà. Ọkàn aláàárẹ̀ wá sinmi láyà Jésù, oníròbìnú jẹ́ tùjú ká sí máa yọ̀. Ọdún dé, ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà. Ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà. Àmín. Ẹ jẹ́ ká sọ di àdúrà. Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n rí ìjọba ọ̀run wọ̀, Olúwa dárí rẹ̀ jì mí, kó yà mí yá ẹ̀ṣẹ̀ ìrìn àjò ìgbé ayé tí n bá ń gbé tí ò ní jẹ́ kí n rí ìjọba ọ̀run wọ̀. Bíbélì wípé gbogbo ẹnikẹ́ni tí a ò bá rí orúkọ rẹ̀ nínú ìwé ìyè, a ó kó wọn jọ sí inú iná nínú ìdájọ́. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa, ohunkóhun tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ tó lè mú mi pàdánù ìjọba Ọlọ́run, Ọlọ́run gba ẹ̀ṣẹ̀ nínú ayé mi, gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀, gba ẹ̀ṣẹ̀ nínú ayé mi, má jẹ́ kí ìjọba ọ̀run ó bọ́ mọ́ mi lọ́wọ́. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi, àpáta ayérayé, Ọlọ́run ìyanu, Ọlọ́run ẹ̀mí mímọ́, ìfẹ́ ìwọ Ọlọ́run ni wípé kí a fi ìjọba ọ̀run ṣeré jẹ́. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ ìgbé ayé tó lè mú wa pàdánù ògo Ọlọ́run, pàdánù ìjọba Ọlọ́run, Olúwa gbà lọ́wọ́ wa. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Olúwa gba ẹ̀ṣẹ̀ lọ́wọ́ mi. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Olúwa gba ẹ̀ṣẹ̀ lọ́wọ́ mi. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Olúwa gba ẹ̀ṣẹ̀ ní ọwọ́ mi. Lórúkọ Jésù Olúwa wa, ní orúkọ Jésù Olúwa wa, ẹni ẹrù ọ̀run àpáàdì nínú ẹrù mi, Olúwa dáná sun lórúkọ Jésù. Ẹrù ọ̀run àpáàdì nínú ayé mi, ẹrù ọ̀run àpáàdì nínú ilé mi, ẹrù ọ̀run àpáàdì, ẹrù ọ̀run àpáàdì nínú ìrìn àjò ayé mi, Olúwa dáná sun. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù. Ẹrù ọ̀run àpáàdì, Olúwa, lórúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ̀mí mímọ́, gbogbo ẹrù ọ̀run àpáàdì, Olúwa dáná sun, dáná sun, dáná sun, dáná sun, dáná sun, dáná sun nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Ẹrù ọ̀run àpáàdì nínú ayé mi, Olúwa bá mi dáná sun. Ẹrù ọ̀run àpáàdì, ohun tí ò ní jẹ́ rí ìjọba ọ̀run wọ̀, Olúwa bá mi dáná sun, bá mi dáná sun, bá mi dáná sun. Ohun tí ò ní jẹ́ kí n rí ìjọba ọ̀run wọ̀, Olúwa bá mi dáná sun. Ohun tí ò ní jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan kó rí ìjọba ọ̀run wọ̀, Olúwa dáná sun lórúkọ Jésù Olúwa wa. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa má jẹ́ kí ìjọba ọ̀run kó bọ́ mọ́ mi lọ́wọ́, torí pé Olúwa ti rán mi láti kéde ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn àti ọjọ́ Olúwa wa. Ọjọ́ Olúwa wa ó ń sún mọ́ tòsí. Oríṣiríṣi àpẹẹrẹ ni a fi mọ̀ pé ọjọ́ Olúwa wa súnmọ́ tòsí. Ọ̀rọ̀ Ọlọ́run wípé ẹ jí ìjí olódodo, ẹ jí ìjí olódodo, torí pé òpin ayé ń dé tán. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa má jẹ́ kí ìjọba ọ̀run bọ́ mọ́ mi lọ́wọ́. Orí ọ̀fẹ́ láti fi ìjọba ọ̀run ṣeré jẹ́, Olúwa fi fún mi. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Olórí ọ̀fẹ́, Olúwa má jẹ́ kí ìjọba ọ̀run kó bọ́ mọ́ mi lọ́wọ́. Olórí ọ̀fẹ́ gbogbo, fi orí ọ̀fẹ́ rẹ fún wa, fi gbé ayé wa ró, Olúwa fi dì wá mú. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa.
Lórúkọ Jésù Olúwa wa. Bíbélì wípé a ti fi sílẹ̀ fún gbogbo ènìyàn láti kú ní ẹ̀ẹ̀kan ṣoṣo. A ó rí i pé oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, ó fi yé ènìyàn pé ènìyàn gbọ́dọ̀ rí i pé ìgbàlà òun dúró, ó dúró ṣeṣe. A gbọ́dọ̀ fi ìgbàlà wa dá ọ̀la, a gbọ́dọ̀ fi ìgbàlà wa ṣeré. Bíbélì wípé a ti fi sílẹ̀ fún gbogbo ènìyàn láti kú ní ẹ̀ẹ̀kan ṣoṣo. Lẹ́yìn rẹ̀ kí ló kàn? Ó ní lẹ́yìn rẹ̀ ìdájọ́ ló tún kàn. Ẹ̀yìn rẹ̀ ìdájọ́ ni. Jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa má jẹ́ kí n gbé ìgbé ayé ẹlẹ́ṣẹ̀ mọ́. Look at it yourself nínú ìwé Hébérù, ìwé Hébérù, Hebrew chapter 9, Hebrew chapter 9 verse 27. Níwọ̀n bí a ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo, ṣùgbọ́n lẹ́yìn èyí ìdájọ́. Àwọn mìíràn wípé Jésù Kristi ò padà wá mọ́, kò sí nǹkan kan, àwa la níra wa, bó bá ṣe wù wá la ṣe lè máa ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run wípé nítorí a ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn, àti ọba àti joyè, àtọkùnrin àtobìnrin, a ti fi lélẹ̀ fún gbogbo wa láti kú lẹ́ẹ̀kan ṣoṣo. Ṣùgbọ́n nígbà tí èèyàn bá ti mí kanlẹ̀, ó mí kanlẹ̀ fún ìdájọ́ tó tún kù. Ìdájọ́ yóò wà. Ẹ̀ṣẹ̀ tó lè jẹ́ kí n pàdánù ìjọba Ọlọ́run, Olúwa gbà á lọ́wọ́ mi. Ìjọba Ọlọ́run, Olúwa má jò bọ́ mọ́ mi lọ́wọ́. Gbogbo ìrìn àjò mi nínú ayé, Olúwa jẹ́ kí n fi ìjọba ọ̀run ṣeré jẹ́. Olúwa jẹ́ kí n fi ìjọba ọ̀run ṣeré jẹ́. Ọlọ́run ràn mí lọ́wọ́ láti lè fi ìjọba ọ̀run ṣeré jẹ́. Olúwa ràn mí lọ́wọ́, ìjọba ọ̀run má jò bọ́ mọ́ mi lọ́wọ́. Ràn mí lọ́wọ́, Olúwa ràn mí lọ́wọ́, Ọlọ́run ràn mí lọ́wọ́, ràn ìgbàgbọ́ mi lọ́wọ́. Ìjọba ọ̀run má jò bọ́ mọ́ mi lọ́wọ́. Ìjọba ọ̀run má jò bọ́ mọ́ mi lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́ láti fi ìjọba ọ̀run ṣeré jẹ́. Ìjọba ọ̀run lèrè onígbàgbọ́. Olúwa ràn mí lọ́wọ́, jẹ́ kí n lè fi ìjọba ọ̀run ṣeré jẹ́. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ìyanu, Ọlọ́run ayérayé, Olúwa ràn mí lọ́wọ́ láti fi ìjọba ọ̀run ṣeré jẹ́. Olúwa ràn mí lọ́wọ́, ìjọba ọ̀run má jò bọ́ mọ́ mi lọ́wọ́. Ìjìgbà kẹ́yìn má jò gbé mi lọ. Ìjìgbà kẹ́yìn má jò gbé mi lọ. Ìjìgbà kẹ́yìn má jò gbé mi lọ. Ìjìgbà kẹ́yìn má jò gbé ìdílé mi lọ. Ẹ gbàdúrà. Ìjìgbà kẹ́yìn má jò gbé wa lọ. Ìjìgbà kẹ́yìn má jò gbé wa lọ. Olúwa ràn wá lọ́wọ́. Ìjọba ọ̀run lèrè onígbàgbọ́. Olúwa ràn wá lọ́wọ́ ká lè fi ìjọba ọ̀run ṣèrè jẹ́. Lórúkọ Jésù Olúwa wa. Ẹni ibi tí mo kù sí, Olúwa fi àánú tún mi ṣe. Ibi tí mo kù sí, Olúwa fi àánú tún mi ṣe. Ibi tí mo kù sí, Olúwa fi àánú tún mi ṣe. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa, gbogbo ibi tí a kù sí, Olúwa, ibi tí a kù sí, tí ìgbé ayé wa kù sí, iṣẹ́ wa kù sí, ìrìn àjò wa kù sí, Olúwa fi àánú tún ayé wa ṣe. Olúwa fi àánú tún ayé wa ṣe. Olúwa fi àánú tún ayé wa ṣe. Olúwa fi àánú tún mi ṣe. Máàlì kúrìmá sẹ́ńdà. Olúwa fi àánú tún mi ṣe. Gbogbo ibi tí mo kù sí, ohun tí ò ní jẹ́ kí n rí ìjọba ọ̀run wọ̀, Olúwa fi àánú tún mi ṣe. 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 Olúwa fi àánú tún mi ṣe. Olúwa fi àánú tún wa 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 ṣe. Olúwa fàánú tún ìdílé wa ṣe. Jésù Olúwa wa. Ohun tí a máa mú lọ wà nínú ìwé Revelation chapter 20. Revelation chapter 20. Jẹ́ ká wo ẹsẹ̀ tó parí ẹ̀. Bí a bá sì rí ẹnikẹ́ni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, a sọ sínú adágún iná. Bá a bá rí ẹnikẹ́ni, kò bá jẹ́ ọba, kò bá jẹ́ alágbára, kò bá jẹ́ wòlíì, kò bá jẹ́ àpọ́sù, bí a bá rí ẹnikẹ́ni, ẹ̀dákẹ́dà tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, a sọ sínú adágún iná. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, má jà wá orúkọ mi sí nínú ìwé ìyè. Olúwa, kọ orúkọ mi sínú ìwé ìyè rẹ, má ṣe parẹ́. Ohun tó lè mú ká má rí orúkọ mi nínú ìwé ìyè, Olúwa, mú nǹkan bẹ́ẹ̀ kúrò nínú ayé mi báyìí. Bí a bá sì rí ẹnikẹ́ni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, ó ti ó tán o. Ẹnikẹ́ni, ẹ̀dákẹ́dà tí orúkọ rẹ̀ ò bá ti sí nínú ìwé ìyè, orúkọ rẹ̀ ò bá wà nínú ìwé àwọn pòfẹ́sọ̀, orúkọ irú èèyàn bẹ́ẹ̀ kò bá wà nínú ìwé àwọn alágbára, orúkọ irú ènìyàn bẹ́ẹ̀ kò bá wà nínú àwọn olóríire, ṣùgbọ́n tí orúkọ èèyàn ò bá sí nínú ìwé ìyè, adágún iná, adágún iná ni o. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run o, ohunkóhun tó lè mú orúkọ mi má sí nínú ìwé ìyè, mú kúrò ní ayé mi o. Lẹ́yìn òpin ìrìn àjò mi, Ọlọ́run, mo fẹ́ fi ìjọba ọ̀run ṣèrè jẹ. Orúkọ mi má jẹ́ kúrò nínú ìwé ìyè rẹ. Olúwa, má jẹ́ àwa orúkọ mi sí nínú ìwé ìyè, má jẹ́ àwa orúkọ àwọn ọmọ mi sí. Ohunkóhun tí ò ní jẹ́ kí orúkọ wa kó wọnú ìwé ìyè, Olúwa, mú kúrò nínú ayé wa. Olúwa, mú kúrò ní ayé wa. Bí a bá sì rí ẹnikẹ́ni, kò bá jẹ́ president, kò bá jẹ́ ọba, tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, a sọ sínú adágún iná. Bóyá o tí ì fi ayé rẹ fún Jésù, àbí o tún ń ṣe máa fi sí, máa ní fi sí. Ó ní Jésù Kristi yóò dé bí olè lóru. Ta ló kò sí ẹni tó mọ ìgbà àti àkókò. Ṣùgbọ́n bí a bá rí ẹnikẹ́ni tá a ò rí orúkọ rẹ̀ nínú ìwé ìyè, a sọ sínú iná. Olúwa tún gbé ayé wa tọ̀ wá. Gbogbo àwọn tí ò tí ì fi ayé wọn fún ọ, bí wọ́n ṣe ń gbóhùn rẹ̀ láàárọ̀ yìí, orí ọ̀fẹ́ ńlá nìyí. Ìwọ tó tí ì fi ayé rẹ fún Jésù Kristi, bí o ṣe ń gbọ́ ní àárọ̀ yìí, fi ayé rẹ fún Jésù Kristi. Ní Jésù Kristi, máa bọ̀ wá sí ayé mi. Jésù Kristi, máa bọ̀ wá sí ayé mi, torí mo ti ṣẹ̀, mo sì ti kùnà ògo rẹ. Olúwa, máa bọ̀ wá dáríjì mi. Mo gbàgbọ́ pé Jésù lolúwa. Mo gbàgbọ́ pé Jésù Kristi ni Olúwa. Níbi ẹnikẹ́ni bá jẹ́wọ́ Jésù ní Olúwa, ó ní a ó gbà á là. Bí a ti ń jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa, ìgbàlà ńlá kó jẹ́ ti ayé wa. Bí a ti ń retí bíbọ̀ Jésù Kristi nígbàkúgbà tí ó jẹ́, ohun tí a ò fi ní rí orúkọ wa nínú ìwé ìyè, ẹ̀ṣẹ̀, ìgbé ayé àgàbàgebè, Olúwa, fi àáké iná wú kúrò nínú ayé wa lórúkọ Jésù. Orúkọ wa má jà wá sínú ìwé ìyè. Inú ìwé ìyè rẹ, Olúwa, pa orúkọ wa mọ́. Ohun tá a ṣe tí orúkọ wo fi kúrò nínú ìwé ìyè, Olúwa, má jẹ́ a ṣe. Ìjọba ọ̀run, Olúwa, má jẹ́ ó bọ́ mọ́ wa lọ́wọ́. Ìwọ Ọlọ́run, ohun tó bá wù ọ́, òun ló lè ṣe. Olúwa, jẹ́ kí ó ṣeé ṣe fún wa láti rí ìjọba rẹ wọ̀. Má jẹ́ wọ́n wá orúkọ wa tí ó nínú ìwé ìyè. Má jẹ́ a bá ìrìn àjò ayé wa sínú àdágún iná. Fàánú là wá padà. Fàánú rẹ la ayé wa padà. Gbogbo àwọn tí a tó ń fi ayé wa fún ní àárọ̀ yìí, gbogbo àwọn tá a tó ń rí dedicate ayé wa fún ní àárọ̀ yìí, àánú rẹ̀ kó sàn sí ayé wa. Oore ọ̀fẹ́, àánú láti rí ìjọba Ọlọ́run, Olúwa kó fi fún wa. Ohunkóhun tí ó ní járí ìjọba Ọlọ́run wọ̀, Olúwa kó yà wá yà. Ewu ìgbà ìkẹyìn èyí tó ti bẹ̀rẹ̀ báyìí, Olúwa kó kó wa yọ. Ewu ìgbà ìkẹyìn ò ní borí wa. Ewu ìgbà ìkẹyìn kò ní borí ọmọ wa. Ewu ìgbà ìkẹyìn kò ní borí ìgbàgbọ́ wa. Àpáta ayérayé kó mú ẹsẹ̀ ayé ẹnìkọ̀ọ̀kan dúró. Nígbà tí Jésù Kristi yóò padà wá, orí ọ̀fẹ́ láti bá Jésù jọba, Olúwa kó fi fún wa. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ á pa àtẹ́wọ́ ńlá fún Jésù. Ẹ pa àtẹ́wọ́ ńlá fún Jésù.